My name is Ire. Ire Tumiwa. And this is my story. In all this, I can't even feel the presence of my father. I'm sure there are a million kids out there like me.
Ìrètọ́míwá, o ò tí ì ṣetán ni.
Màá, mo ti ń bọ̀. That was my mother, the woman with an unthinkable heart. And this is my auntie, Tosin.
Ah, you're going to be late for school.
I'm not going.
Kí ló sọ? Ṣé o ti sọ fún mọ́mí ẹ pé o lọ school?
Oh, yeah. Àmì tí lọ tèmi o.
Okay.
You go get dressed. You'll be late for school. Don't worry. Tosin will help you with the rest.
I'm not going to school, Mom.
You're not going to school. Why?
You're here to tell me the truth about my father.
Ire. Lẹ́nu títí ẹ. You are not going to school. Do you even have an idea how much I struggle to feed you, send you to school, and make sure you wear good clothes? Do you have an idea what I do? Answer me yes or no.
No, ma.
Have you ever seen any man come inside this house to ask for you or me?
No.
Answer me.
No, ma.
And that's because there is no any man anywhere aside you and I. Listen to me and listen good. I am the father of this little empire that God has given us. I am your father, I am your mother at the same time. Let this be the last time, I mean the last time you will open your filthy mouth to ask of any father from me. Do you understand me? Do you understand me?
Yes, ma.
What kind of rubbish is that? Ìwọ ní guts láti sọ fún mi pé ìwọ ò lọ sí school. Ìwọ. Get out, kó lọ búra kó lọ sí school fún mi.
Sister mi, do you have to shout at her like that? She's just a child.
Excuse me. Who are you to tell me how to train my child? How? Ah, wá, kí ló ṣẹlẹ̀? Ṣó wà okay? Sọ fún mi. Tí kò bá tẹ́ ẹ lọ́rùn bí mo ṣe ń tọ́ ọmọ mi, ó dé gbálẹ̀ àwọn parents ẹ lọ, must you stay with me? Ṣé wọ́n ló máa bá mi tọ́jú ọmọ mi ni? How dare you? Irú audacity wo ló ní láti sọ fún mi kí n má tọ́ ọmọ mi bó ṣe wù mí àti mo ṣe feel pé ó tọ́ láti tọ́jú ọmọ mi? Irú rubbish wo nìyẹn? Ọmọ tó ẹ̀ṣẹ̀ wọnú lé nísinsìnyí, ṣé mo kọ́ ọmọ gbọ́n nǹkan tó sọ ni? Tó fẹ́ kó dàbí ẹni pé mò ń ṣèkà fún. Kí n má sọ ọmọ mi, kí n má sọ fún pé kó lọ sí school. Are you okay? Ṣó wà okay rárá ṣá?
Ah ah, sister mi, ṣó ti lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Mi ò fi ọmọ mi báyàn ṣeré o. Ẹyọ kan tí Ọlọ́run fún mi nìyẹn o. Ẹyọ kan tó dẹ̀ fún mi yẹn, gbogbo nǹkan tí mo bá ní ní kápá mi, gbogbo nǹkan tọ́lọ́run bá fún mi ni màá fi tọ́. Kí ló dé? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ì bẹ̀yìn kankan dúró sí life mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Sister mi, ẹ má bínú. But she needs to know the truth. She's grown now. And you need to find peace with yourself.
How are you? Ọkọ mi, come. Jókòó. I'm so sorry, ọkọ mi. I'm sorry about what happened earlier.
It's okay, ma'am.
I'm ready to tell you all about it.
Everything tó ṣẹlẹ̀ pátápátá, I'm ready to tell you now. About 16 years ago.
Ọmọ onílẹ̀, this is a matter of wisdom, not force.
You see, my problem is, why can't the government do something about it? I mean, for how long are we going to go through all of this stress?
Well, the government, they've been trying to do their best about it. But actually, there is nothing they can do about it. Because when it comes to ọ̀rọ̀ ọmọ onílẹ̀, they are everywhere. Especially lórí ọ̀rọ̀ properties. O kò sí ibi tẹ́ fẹ́ yọ ọ̀rọ̀ wọn sí. So, a máa ní láti wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀.
This is so frustrating. Kí ló fẹ́ sọ fún àwọn contractors? You know, I've gotten everybody ready.
Well, you just have to tell them to wait.
Wait.
Yes, they wait. Because kò sí nǹkan kan tó lè ṣe for now. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, Lanre, èmi máa ní láti rí community chief. Do you get? Kí n lọ bá wọn discuss matter yìí. Possibility wà kí wọ́n ṣe fún wa nílẹ̀ yẹn padà. Tí wọn ò bá fún wa nílẹ̀ yẹn padà, that means pé wọ́n máa fún wa níbòmí nìyẹn.
Ronke, for how long? Gbogbo kíní máa waste time now. Ó mọ nǹkan tí mo wá ṣe nílùú yìí. I need to put all these plans into actions. So kí ni gbogbo eléyìí sìn? A máa lọ rí community chief and all this thing. Wọ́n máa fún wa lẹ́mìí. Ilẹ̀ mi tó bá fún wa yẹn, tó bá da tó ti ta ní tẹ́lẹ̀ ńkọ́?
Ah, Lanre, a máa ní láti manage ẹ̀ bẹ́ẹ̀. A máa ní luck ni pé wọ́n fún wa nílẹ̀ mi. Ẹlòmíì ò ní rí nǹkan kan míì gbà. Ẹlòmíì ò ní rí lẹ̀ gbà rárá àti rárá, tó jẹ́ pé eléyìí táwọn ọmọ onílẹ̀ yẹn gbà yẹn, wọ́n ti gbà, ó dẹ̀ ti lọ nìyẹn.
This is not nice.
I know, I know, but it's fine. A máa worry, a máa rí yanjú, okay? A máa rí yanjú. Pẹ̀lẹ́. So what's up with you? What's happening? How have you been?
Ó mi nípa fún ẹ, mi ò fine. Ẹ̀bùn kan wà tó lè tún jẹ́ kí n fine ṣá. Mo rí àwọn ọmọ kan ní ìgbà tí mò ń wọlé. Àwọn girls ń ṣe dáadáa gan. Gbogbo wájú wọn àtẹ̀yìn wọn gbẹ ló dáa. Ah.
Lanre, now don't tell me that you're still the same Lanre I used to know.
No, ah, mo ti change. Tẹ́lẹ̀ ẹyọ kan ni máa ṣe, bọ́n sìn méjì mẹ́ta, mo ti change gan o. Ọ̀ ló ń ṣe é.
Ah, for real, o ti change.
Mo ti change gidi.
Lanre, ṣé o mọ̀ wípé pàdé mi ló jẹ́?
Eh?
And I will not lie to you. You need to be careful.
I am careful now.
Naija ló wà yìí o. Kò ń ṣe ibi tó ti ń bọ̀. Sórí àwọn ọmọ tó ń sọ̀rọ̀ nípa yìí, àwọn ọmọ yìí ò kì í ṣeré o. They are desperate. Sórí àkọ́kọ́ náà, màá advice ẹ pé gbogbo àwọn ọmọ tó rí ní hotel premises yìí, please, my friend, do not approach any of them. Even if you want to do anything, just try and pick one person, like one girl from outside, not in this hotel. So ìyẹn kẹkọrọ a máa bára yín ṣe, but all this thing that you're doing, this is Nigeria. Má jẹ́ kán ṣú ẹ ní pẹ́pẹ́ o.
Babe, owó mi ni mo fẹ́ ná.
Sórí ọ̀rọ̀ owó kọ́ là ń sọ̀rọ̀ nípa, I am talking about your safety.
Ó ṣe torí ìwọ ti marry? Ìwà kò marry gan, máa wó Kí ni?
Excuse me? Are you for real?
Kí ni?
Just get out.
Mo máa fi wọn pé torí ẹ ti marry tó bá wọn mélòó mélòó rí ẹ máa.
What?
Ọlá, ṣé o fi towels àti toiletries sí yàrá Mr. Dixon?
Ó wà ńbẹ̀ náà, ó rí ni.
Àsọkílẹ̀ tó ṣe wá pè mí sí pé àwọn ò rí anything.
Ó wà ńbẹ̀.
Wàhálà máa yẹn pọ̀, bóyá kó wá sort it out.
Hi, babe.
Hi.
What's up?
I'm good.
Kí ló ṣe?
Ṣé ẹ gbàgbé mi?
No, mi ò gbàgbé ẹ̀. Tó bá ti di alẹ́, tá bá jọ jáde, máa ṣe fún ẹ.
Ṣé mọ̀ pé ó wà against rule wa bí báyìí kí ìyàwó àti customer ká jáde?
Well, let me tell you, rules are made by people, and it can also be broken by people. Think about it.
So, kí ni Mr. Lanre bá ẹ sọ?
Mr. Lanre. Kí ni? Abẹ́ shift.
Okay o.
Who's that? Who is that?
Nina, sir.
One sec.
Good morning, sir.
Morning. You look so beautiful this morning.
Thank you, sir.
Can I have a taste of you?
What?
50K.
No.
70.
No, please.
100. God. Ah.
What's the problem?
Ilẹ̀ mi tí mo rà ni wọ́n ti gbà lọ́wọ́ mi.
Wọ́n ti gbà, àwọn wo ló gbalẹ̀?
Àwọn ọmọ onílẹ̀ ni, ilẹ̀ tó ta fún mi, wọ́n tún ta fẹ́ lómi. Àbí wàhálà wà nílé ìbáyìí torí Ọlọ́run.
Ní side ibo nìyẹn?
Bí side Ìbà. Oh my God.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi dẹ̀ ní ọba side Ìbà yẹn o. Maybe I should talk to him. I'm very sure pé wọ́n máa ṣe nǹkan sí i.
Ṣé lóòótọ́?
I'm serious. But I'm not doing this thing for free.
No, owó ò ṣe problem, but ṣo sure pé ó máa work?
Ah, ó máa work. Don't worry. Tí n bá ti rí wọn, máa bá wọn sọ. I'm very sure pé ó máa work.
Ṣé
But jẹ́ kó wà láàrin wọn.
Mi lè polongo náà tẹ́lẹ̀.
Okay.
Àyíwá náà ló máa wà.
Better.
Ó sure pé ó máa work.
Ó máa work, don't worry. Ah.
Ṣe gan.
Yes. What?
Ṣe.
What's doing?
Hello, okay, how far? Okay, mo ń bọ̀. Babe.
Eh?
What's the story?
Báwo ni? Oh, ibẹ̀ yẹn ò lè work o. I'm telling you. Ìgbà tí mo débẹ̀, in fact, area tí property yẹn wà kò wà conducive enough for a person like you to live. So.
Oh my God. Ah. Mo regret pé mo ra lẹ̀ lọ́wọ́ àpòpọ̀ yẹn.
It's fine, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A máa tún try láti wo bòmíì wò ni. Do you get?
It's okay, it's okay. Like, inú mi ò dùn at all. Àwọn pípẹ́ ẹ gbowó púpọ̀ lọ́wọ́ mi.
Láàárín ọmọ kan mo ti máa ń sọ kíní yìí fún ẹ tipẹ́. Before you do anything, mo máa ń sọ fún ẹ pé kó jẹ́ kí n mọ̀ nípa ẹ̀ náà. Gbogbo àwọn kíní yìí wọ́n ò mọ anything nípa ẹ̀ náà. But it's fine. Àmọ́ mo bá ṣe máa tún wo bòmíì. Okay?
Kí ló ń lé ẹ?
Kò sí. Àǹtí Dúpẹ́ ni ó mọ̀ pé wọn ò ní pẹ́ dé. So mo wá rí pé mi tí ṣe gbogbo nǹkan tí mo ní láti ṣe.
Ló wá ń sáré tó yìí. Ṣáà rọra kó má lọ ṣe rẹ̀ léṣe o.
Ó tọ́ ni.
Ayọ̀mídé.
Ma, good afternoon, ma.
Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ni.
Ah ah, kí ló ṣe ebo ló ń rush lọ?
Mo fẹ́ lọ bá wọn gba nǹkan bẹ́ẹ̀ wọ́n rán mi ṣe.
Okay. Ẹ mo béèrè ẹ láàárọ̀, wọ́n ní o busy. Mo fẹ́ kó aṣọ àti bàtà fún ẹ.
Ẹ ṣé ma.
Okay, jẹ́ kí n gba nọ́mbà ẹ̀ so that màá lè pè ẹ́ later. All right. Take care.
Ẹ ṣé, ẹ ṣé. Ó dà o. Yewande.
Yes.
So bí èlò ló ti wá save?
Mo ti save enough money. Mo ti save owó tó máa tó mi.
That's good. Àmọ́ ṣá o, báwo ló ṣe wá fẹ́ rówó tó fẹ́ fi rajà sínú ẹ̀?
I believe in God. Ẹni tó bá ti gbójú lé Ọlọ́run kò gbọ́dọ̀ máa ṣe iyèméjì. Àti pé tí kò bá kí n ṣe wholesale tí mo fẹ́ máa tà, mi ò ní need much capital. Tó bá jẹ́ pé retail nísìn, owó díẹ̀ nìkan máa need. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ká ṣáà máa fẹ̀mí sọ́lọ̀, Ọlọ́run á ṣe.
Àmín o.
Ayọ̀mí, mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o kò máa ń fà tìkọ̀tìkọ̀, o máa ń ṣe bákan, o ò free. Mo ń sùn. I hope all is well.
All is well. Torí mo lo oògùn kan ni, òun ló fà á.
Ayọ̀mí, mo mọ̀ ẹ́. Torí oògùn tó ń lò ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. At least tẹ́wọ́n bá fẹ́ lóògùn, within 2 to 3 days èèyàn máa wà okay. Ó ti ń ṣe bẹ́ẹ̀ sí almost one week now.
Oh, yeah. Actually, ó dàbí ẹni pé mo ti lóyún.
Wow! O ti lóyún. Congratulations. Ah, I'm so happy for you, Ayọ̀mí. But ó ṣẹyẹ o. Ó ṣẹyẹ. Ta ló fún ẹ lóyún tí mi ò mọ̀? 'Cause kò sẹ́yàn tó ń fẹ́ tí mi ò mọ̀.
That's the problem. Ibi tí problem wà gangan gangan nìyẹn.
Bí ti báwo, Ọlọ́run má jẹ́ ká rí problem. Kí ló ṣẹlẹ̀? You can talk to me.
Lanre Adébánjọ.
What?
See, it wasn't planned. It was just an unconventional thing one time and then ó dẹ̀ ṣẹlẹ̀. The problem is I don't even know how to tell him. I don't know how to tell people. I don't know how to explain myself. Kí ni mo fẹ́ sọ kó ṣẹlẹ̀? Yewande, Yewande.
Eh?
Jọ̀ọ́, má sọ fẹ́ni kankan. Just keep it between us for now. I'm going to tell him myself. I'm going to má sọ̀tẹ̀ ṣùgbọ́n jọ̀ọ́, please, má sọ fún mi.
Mo ti gbọ́. But kò funny now.
Kò funny sẹ́mi náà. Ọmọ tó yẹ pé mi ìmọ̀ ta ló ń jẹ́ Ayọ̀mídé, mi ìmọ̀ rí.
Oh, Mayomide.
Yes.
One slim, very dark girl like this.
Slim, ibẹ̀ ló ti fọkàn. Ṣé mi like ọmọ tó slim ni?
Ńlá ńlá bíi tiẹ̀ lè máa ń gbé, kí ló kàn ń gbẹ̀lẹ̀ slim kẹ̀?
Bọ́n ló fẹ́ náà rẹ̀ sọ fún mi pé òun lóyún fún ẹ̀ náà.
Sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, ó lè jẹ́ pé kọ́ ó like mi, wá ń wá rọ̀ kan pa, ó kàn ń try láti enter mi ni. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀mí òwò èèyàn tí mi ò mọ̀ rí?
Báyìí bíbí, ẹ má dà mí lórí irú náà. Ẹ má dà mí lórí irú, ọ̀tọ̀ nìkan tó ń sọ. Ṣé wọ́n máa parọ́ oyún mọ́yàn ni?
Okòwò, this is complete madness. As far as I'm concerned, madness lele.
Madness?
Yes.
Are you sure?
Babe, mi ò lè pa ọ́ fún ẹ náà.
I don't want to see you with her.
No, see, let me tell you. Sorry, mi ò lè ní anything láti ṣe pẹ̀lú obìnrin mi yàtọ̀ sí ìwọ.
Are you sure?
Ìwọ nìkan náà ni.
Oh, baby.
Kí ló ṣe é?
I love you. Go, go. Don't you think you should know?
Uh-uh. Are you still on these jokes?
But I think you should know.
Stop messing with people's emotions all in the name of pranks now, Abba.
Pranks?
Yes.
Why did you say that?
Torí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni now.
Ó ṣe kí ni?
Mi ní ẹ̀bẹ̀ yẹn, mo kàn ní kí n.
Ó kàn ní kó ṣe kí ni? Ṣé didn't I beg you not to tell anybody for now? Did I not?
Ó nìkan ni mo béèrè lọ́wọ́ ẹ̀.
But I begged you now. No.
Ayọ̀mí. Ayọ̀.
Get out.
Wọ́n pẹ́.
Oh, manager, manager, please. Ẹ jọ̀ọ́, ṣé ní any staff tó ń bá yín ṣe ń báyìí tó ń jẹ́ Ayọ̀mídé?
Yes, one of our cleaners. Hope no problem.
I don't know. I just need to see her, please. Please. Very important.
She should be somewhere around.
Ayọ̀mídé! Ayọ̀mídé! Ayọ̀mídé!
Yes, ma.
Okay. Ṣé kò sí problem ṣá?
Oh. Ìwọ la Ayọ̀mídé. Jọ, mi ò understand. Kí ni ìpàdé mi àti ẹ? Kí ni rubbish tó ń sọ̀rọ̀ pé èmi àti ẹ àjọ?
Mo lè explain.
What are you explaining? Níbo láti pàdé mi àti ẹ? Wọ́n tó ń sọ pé wọ́n fún mi. Kí ni gbogbo rádaràda yẹn?
It's okay, Lanre. Lọ́wọ́ máa pariwo. Reception ló wà. It's okay.
See, I don't care. Ayọ̀mídé, how much were you paid? Èló ló fún ẹ?
I wasn't paid any money.
Ta ni èèyàn tó rú ẹ láti wá blackmail mi?
It's not a blackmail.
So what are you doing?
It's the truth.
What is the truth? Are you okay? Ṣé mo bá ẹ sọ̀rọ̀ rí ni?
Lanre, ní sùúrù, calm down, ní sùúrù, okay?
Sure.
Ó mọ nǹkan, jẹ́ ká wọnú ilé lọ, ká lọ wo bá ṣe
You see, mi ò tẹ̀lé bá yín dúró máa sọ irú nonsense èmi ní wọlé.
It's okay, just calm down.
Do you even know what you're saying? Báwo ló ṣe rò pé àwọn management máa react sọ̀rọ̀ ìtàn bá gbọ́ sí?
I don't even care anymore.
You don't care. Ayọ̀mí, ṣo fẹ́ lọ máa kiri ọjà ni? Kò sí ṣé ń ta, ibo ló fẹ́ wáṣẹ́ sí, ta ló fẹ́ gbà ẹ́?
Àmọ́ kò lè fi mí lẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ now.
Kò lè fi ẹ́ lẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. He doesn't even know you. Ṣé ni tá à ń sọ ọmọ ẹ̀ ni?
Now he does.
This is madness. Ó fẹ̀tẹ̀ sílẹ̀ òun palàpalàpà. Iṣẹ́ ìtọ́ ẹ̀kọ́ lọ apologize fẹ́yàn tó ṣe. Òun jó síbi báyìí ń sọ nǹkan míì.
I won't apologize.
Kí ló tó ní apologize?
Why should I? Hold on a minute. Yewande, dúró. Ìlú wo gan ló ń jà fún ná? I thought you were happy for me.
But èmi kọ́ ni mo ní kó lọ prank customer now.
Ó ti yé mi. Ẹni tó bá rí ẹ ń sìn, wọ́n á rò bóyá èmi ló ń jà fún. Wọn ò ní mọ̀ pé jà fúnra ẹ nation ni, ò ń jà forí ara ẹ ni. So inú ẹ ń bàjẹ́ pé mò ń jà fẹ́tọ̀ mi àbí mò ń jà fún nǹkan tó jẹ́ tèmi.
It will never be yours. It's not yours, it's mine.
Of course it's mine. You know what? Just watch me. I will do everything. I mean anything to make him accept his responsibilities.
He is mine and there is nothing you can do about it. You test me and see.
No. Mad people don't need to be tested.
Eh?
Eh.
Èmi mad?
Yeah.
Ìwọ ló mad. Ìwọ nǹkan dẹ̀ kọ́ ló mad. Ìwọ àtàwọn generation ẹ, ìyálàyà ẹ, babaláku bàbá ẹ, mọ́mì mọ́mì ẹ, daddy daddy ẹ, gbogbo nǹkan pátápátá ló mad. Wọ́n dey need medical attention. You are all mad together.
Ayomi, don't push me.
Eh? If I push you, kí ló máa ṣe? Yéwándé.
I will expose you.
Yéwándé, wèrè ẹ ti gbé gbági. Èmi ò máa ṣe ìwọ. Hey, I know you, I no be you. Ìwọ ló di ẹrù wèrè sínú báàgì ẹ. Ìwọ ló jẹ́ pé tí wọ́n bá tú ẹrù báyìí, oríṣiríṣi nǹkan tó máa bá ń bẹ̀, ọ̀fọ̀, àdánù, wàhálà, ìdààmú, gbogbo ẹ̀ ló kó sínú báàgì ẹ. Tó bá tú báàgì ẹ lásán báyìí, ikú pa ẹ́, you die, you finish. Ìwọ nìyẹn. Èmi mi ò láṣìírí, àṣírí mi ò dẹ̀ sí lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan báyìí tẹ́ fẹ́ sọ nípa mi because mi ṣe nǹkan àṣírí sí ẹ lọ́wọ́, mi dẹ̀ ṣe sẹ́nikẹ́ni lọ́wọ́ ọ̀ọ́ bíi.
Èmi ló ń sọ gbogbo ọ̀rọ̀ báyìí.
Ìwọ ni.
Èmi ló lá inú ẹ pàkà tó ń sọ gbogbo rubbish.
Ìwọ àtàwọn ará ilé ẹ.
Mi ò ní dúró kó máa sọ jack shit sí mi lára, kò dẹ̀ ń ṣe bí ẹ, excuse me.
Ẹ bó ṣe ń lọ yẹn, ọ̀run àpáàdì ni straight. Just go straight to hell. Oníranù, aṣẹ́wó, ìkà, ó dàbí àgbámúrere, ó dàbí ẹrù wèrè, idiot. Ó ṣe bóyá o lè sọ̀rọ̀ sí mi. Ẹ̀ẹ́n, wọ́n sọ lójú ẹ ló máa ṣe, mo máa bí, ó máa gbà, ó máa ṣe kó mọ́ lójú ẹ̀mí ẹ̀ ni. Idiot.
Good morning, ma. Morning, how are you? Come in, come in. How did it happen?
On that fateful day, I was going by my normal duty when I saw him by the stairs really drunk. So I helped him to his suit.
I appreciate you.
Yeah.
Thank you so much.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ fi mí lẹ̀! Ah! Help! Ah! Ah!
Even when I tried to stop him, he overpowered me.
Ó mì pé ó rape ẹ̀. Ṣé o dẹ̀ sọ fọ́gá ẹ̀ ṣá?
No, I did not.
Why? Ṣé o fi test result yẹn hàn?
Ó fi hàn, àmọ́ kò gbà mí gbọ́.
How many weeks now?
7 weeks.
7 weeks? Ó dẹ̀ dákẹ́ látọjọ́ ẹ̀. O ò sọ fún èèyàn kankan.
Yes, I was hoping we could settle it amicably. I didn't know it's going to turn out this way.
But hope is not enough. A ní láti wá ọ̀nà ká lè bring it to his knees.
Well, I don't need his apologies. I don't even need that anyway.
But you need his attention. Anyway, ṣá, o lè padà sídìí iṣẹ́. I will see you soon.
Ayomi. Ayomi.
Don't you ever in your life ever come close to me or touch me again. You this ungrateful fool.
Hey, it's okay, it's okay. You don't have to call me names.
Aláìmoore, ìkà.
Ayọ̀mídé. Ayọ̀mídé.
You have to flush this thing out because kò séèyàn tó ready láti gbà.
No, man. No.
Why?
I will never abort my baby. No.
Ayọ̀mídé. Ayọ̀mídé. Ayọ̀mídé, we need to press him harder.
How do we do that?
Torí kò sọ pé ò fẹ́ jọ ni. A bá charge ẹ̀ sí court, a lè accept responsibility ẹ̀.
Mi ò fẹ́ kó rò pé mò ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe nítorí owó ni.
Well, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, we can only hope for the best.
Hope? But I thought you said hope is not enough.
Ayọ̀mídé, I need to see Dúpẹ́.
Ayọ̀.
You sent for me.
Gbà lọ́hùn. You're fired.
What?
Kò gbé ara ẹ̀ báyìí sí. Kò get out of this place and don't ever, ever come back here. Ṣó ti gbọ́?
Auntie.
Auntie kini? Oh, you should have thought about your job before pulling that strings. Oh, ronú iṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀ kó tó ṣe gbogbo drama òṣì tó ṣe yẹn.
Why is nobody even listening to me on this matter at all? At least, but my side of the story.
Why would anybody listen to you when it's so obvious you're lying? Ta ló máa listen sí ẹ? Eh? Did he sleep with you? Ṣé Mr. Lanre bẹ́ẹ̀ sùn ni? Ṣó bẹ́ẹ̀ sùn?
Àwọn ló lọ mọ̀, mi ò parọ́.
Ó ò parọ́. Okay. Nígbà tí gbogbo nǹkan tó ló ṣẹlẹ̀ tó parọ́ pò ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ṣó sọ fún mi?
Ẹ̀rù ló bà mí.
O ò ní lè sọ, o ò ní lè sọ because aṣẹ́wó tó wà lójú ẹ kò lè jẹ́ kó sọ. Mi ì tiẹ̀ ní ẹjọ́ òṣì tí mo fẹ́ bẹ̀rù. Ṣó ti yẹ? Mo ti fún ẹ ní sack letter. Àṣàjẹ́ lówó. So kókó rẹ kúrò níbí and don't ever come back. Ṣé ọdẹ ló pe wá ni? Ṣé o rò pé a gbọ́ gbogbo drama tó ṣẹlẹ̀ ní previous relationships ẹ̀ ni? Ṣé o rò pé àmọ́ ni? Gbogbo ẹ̀ la mọ̀, yes. Oh, ó ṣọ̀kẹ́. Gbogbo ẹ̀ la mọ̀. Wọ́n á kàn bẹ́ẹ̀ bò ó ni. What rubbish, ẹrú tí ẹ bá ẹ. O ò ló pẹ̀ méjì rárá. Ṣé mo how long tí Mr. Lanre ti patronize wa lóòtẹ́ẹ̀lì yìí? O kàn déédéé jí lọ́jọ́ kan, o kàn feel pé o fẹ́ bà relationship àárín wa jẹ́. Ẹ nítorí ojú kòkòrò aṣẹ́wó òṣì tó ń ṣe kiri. O ò tiẹ̀ mọ̀ bóyá ó níyàn kan tó like. O ò mọ̀, aṣẹ́wó ni ẹ́, just get out. Get out kúrò bí.
Àǹtí, ẹ wo, ẹ wo.
Ṣo fẹ́ pípé security? O fẹ́ kàn security? O fẹ́ kàn disgrace ẹ? Just get out. Mi ì fẹ́ gbọ́ anything. Oníranù aṣẹ́wó. Aṣẹ́wó. Ṣé ti rí? Àbẹ́ẹ̀rí. Táwọn customers bá ti wá, kẹ́ má mójútó nǹkan tẹ́ ti torí ẹ̀ wá ń bí báyìí. Kójú yín máa ṣe kámikàmikàmi òṣì kiri. Gbogbo ọkùnrin tẹ́ bá ti rí lẹ fẹ́ bá sùn. Òṣì. Kẹ́ fi tiẹ̀ kọ́gbọ́n. If not, màá sack gbogbo yín dànù. Rubbish.
Ó ga ọ́, kò tiẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ mi kó tó máa blame mi. Dájúdájú, Lanre tí máa máa rún òun náà bó ṣe wà yẹn o. Àmọ́ ṣá o, nǹkan tí màá fi ojú gbogbo yín rí, ẹni tí ò rà gan á sàn.
Ayọ̀mídé, what happened?
She fired me.
Èmi náà ti ń expect ẹ̀ náà tipẹ́. She has been calling me like crazy látàárọ̀, mi ò pick call ẹ̀. A ní láti get guy yẹn kó ṣe DNA test o.
DNA test.
Yes.
Òun ló lọ́mọ, mi parọ́.
But we have to prove it.
But he's leaving.
To where?
To the State. Mo gbọ́ pà tóun àtọ̀rẹ́ ẹ̀ jọ ń sọ pé ó ń padà lọ.
We have to stop him now. Ayomide, I'm going. I'm coming.
Let's go now. Okay.
Good afternoon.
Good afternoon, ma.
How are you?
I'm fine, ma.
Where's your manager?
She's in her office.
Call her for me.
Okay, ma. Hello, ma. Yeah, ọ̀rẹ́ yín, Barrister Ọpẹ́yẹmí, she's here. Okay, ma. Okay, ma. She's coming, ma. Yeah. So, how about the woman in? Okay.
Ah, Barrister Ọpẹ́yẹmí, báwo?
I'm fine.
Welcome, ma.
Fine. Mo kàn ní kí n inform ẹ kó tó di pa tó lọ arrest Mr. Larry.
Kí ni? Ah, Ọpẹ́yẹmí.
Yes.
Mo ṣẹ̀ṣẹ̀ confirm sí ni pé o really fẹ́ gba oúnjẹ lẹ́nu mi ni.
You know I cannot do that. You know now. But the girl need my help.
And you expect me to believe all that crap? Ṣé kò wá obvious tó ní pé this girl is lying?
No, she's not. Then jẹ́ ká arrest ẹ̀ ká lè prove ẹ̀ kó ṣe DNA test.
Hey, Mr. Larry is innocent. Eh? He is.
Then jẹ́ ká arrest ẹ̀ kó ṣe DNA test ká lè prove ẹ̀ now.
Ọpẹ́. Well, ó tẹ̀ tí late báyìí. Because mo sọ pé máa ti pack bag wọn tán, he's returning back today.
Madam, máa advice yín pé kẹ́ mú wa lọ sí yàrá ẹ̀ nísìn ká lọ bá, because tó bá di pé ó lọ kúrò níbí báyìí, you'll be held responsible.
Officers, Sherry, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, it hasn't even gotten to this extent. Kò lè tó yìí.
Okay, madam, kò sí time fún gbogbo explanation yẹn. Ẹ jọ̀ọ́, ẹ mú wa lọ sínú room.
Ọpẹ́yẹmí, no problem. Mo bọ̀.
Okay, ma.
Láàrin mo ti lọ ṣe research mi lórí àwọn properties yẹn. So méjì nínú ẹ̀ ti ní C of O. So àwọn tó kù mo ṣì ń ṣe findings mi. So bó bá ṣe jẹ́, I will let you know.
Okay, that's okay. So ṣé ká proceed lórí méjì yẹn ni àbí ká dúró kí gbogbo ẹ̀ pé?
Ẹ mọ̀ ń fi pé ká dúró kí gbogbo ẹ̀ pé.
Okay. Yeah, come in, please. Manager. Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Mr. Larry, I guess I should just excuse myself so the officers can tell you why they are here.
Officers.
Officers.
I'm Officer Adebayo, and with me is
I'm Officer Femi from Idiaba Police Station. A fẹ́ invite yín sí ọ́fíìsì wa for some questioning.
Officers?
Questioning? I don't understand.
No, it's okay. Officers, my name is Barrister Ronke Anifowoshe.
Pleased to meet you.
Yes, same here. What's the problem, please?
Ayomide case.
Same Ayomide?
Yes.
Like, mo ti sọ fún yín times without number pé èmi kọ́ ni mo lóyún inú ẹ̀, so why you here? Why you disturbing me? Kí ló ṣẹlẹ̀ gangan?
We just want to invite you so that a lè ṣe DNA test.
What freaking DNA test? What's my business with that? Mo ní mi ò kọ́, mi ò fún yàn kankan lóyún. Kí ló kọ́ mi pẹ̀lú Ayọ̀mídé Ayọ̀mí? What's my business with that?
Irọ́ ló pa. Ó lóun help ẹ dénú yàrá lọ́jọ́ tó yìí, ó dẹ̀ rape ọmọ lọ́mọ.
What? Èmi?
Yes.
Kó tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn.
This, kí ẹ má ṣe. Hold on. Yeah.
Yeah. Oh, ti try for me gan. Ṣe, ah, ṣe, oh, ṣe gan. Appreciate. Thank you very. Kí ló ṣe ṣe mí báyìí? Get out. O ṣe, mo ti sọ pé o ṣe. So get out. Bye. Get out. Out.
Okay.
Bye bye. No. Ah, ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mi ò ní anything ṣe pẹ̀lú ẹ̀. Barrister.
It's okay. Ẹ mọ nǹkan, barrister.
Officers, is fine. A need àti máa gbàrọ̀ ẹbí yẹn ní gbàgbọ́ ọtí. Okay, we can resolve it amicably. Ṣebí nǹkan tẹ́ fẹ́ ni pé kí client mi kó wá lọ ṣe DNA test, right?
Exactly.
And he should come to your station for questioning. That is okay, that's fine. He will do that, okay? So, I need àti máa fa wàhálà lórí ẹ̀.
All right. Okay, so a gbọ́ pé Mr. Lanre fẹ́ travel, pé wọ́n ọ̀dẹ̀ ní ju bí i 2 hours lọ láti lò ń bí báyìí.
Oh yes, he was actually planning to do that, but with the situation on ground now, I might need láti postpone traveling there so that gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ á lè níyànjú. Ṣé ti yé? So kò sí problem nípa yẹn.
But madam, a ṣì máa need kí wọ́n tẹ̀lé wa or kẹ́yìn tẹ̀lé wa lọ ká lọ sign on the, in fact, ẹ̀yin ló máa pick ẹ̀ tẹ̀lé wa kẹ́ sign on the taking pé wọn ò ní lọ síbi kankan.
Ìyẹn ò kí ń ṣe problem. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, màá tẹ̀lé yín. In fact, àwa méjèèjì la jọ máa tẹ̀lé yín lọ sí station yín sí láti ṣe gbogbo nǹkan tó bá necessary. Then barrister, ṣé ẹ̀yin ti get client yín ready for the DNA test?
Ìyẹn ò kí ń ṣe problem.
Okay, alright, no problem. Then let's go.
All right. Okay.
Now, let's go. Sure.
Ah ah.
Good afternoon, ma.
Afternoon. I thought you must be ready by now.
I don't just think the DNA thing is a good idea.
Why not?
It's not an unwanted pregnancy.
Ayọ̀mídé, ṣé nǹkan kan wà ńbẹ̀ tó sọ fún mi ni?
I just feel we can do it after delivery instead of doing it now.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ìwọ náà fi rẹ̀ sí position bọ̀bọ̀ yẹn. Ṣé ìwọ náà lè accept ẹ̀ ṣá?
Ẹ bọ̀, ṣé ẹ wá ń sọ pé mò ń parọ́ ni?
Nígbà tó mọ̀ pé irọ́ ló ń pa látọjọ́ ẹ̀, why did you drag me into this?
See, no, ma, mi ò parọ́ fún yín. I've been saying the truth. I just think it's we it.
This is my bill.
250,000 naira. Ibo ni mo ti fẹ́ rí?
Ó better kó sanwó mi sínú àkáǹtì yẹn kí lẹ́nu tó ṣe. Or kó pàdé mi lóòtẹ́ fún DNA test. Good day.
Sister mi, I think you need to go with them.
Have you ever heard it being done this way before?
I haven't. But you still need to prove them wrong. Or do you have enough to clear the bills?
Yeah. How far, where is she?
Mo try láti bá sọ̀rọ̀, but she's not giving in.
Imagine. Mo sọ bẹ́ẹ̀, kò lè give in. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó mọ̀ pé òun parọ́ ni. Ó ṣe máa give in? Ó ń parọ́ bàǹtàbàǹtà lé mi. I know she won't come here. Imagine.
Lanre, it's okay. Calm down.
Don't tell me it's okay. It's not okay. You cannot tell me to calm down. Why are Nigerians like this? Gbà tó mọ̀ pé ó lè lòun onírọ́ òṣì, ó ṣe máa wá síbí báyìí.
It's okay. Ah, yé pariwo báyìí now. Sórí gbogbo eléyìí tó ń ṣe yìí, bá ṣe máa resolve matter yìí kọ́wé now. Just calm down, okay? Barrister, what happened? Where is she?
Mo rò yí pé ó ń bẹ̀rù test.
Test.
Imagine.
Yes.
Imagine. See, you know what I want now? I need you to help me arrest her. Please, arrest her. Anything about me, Mafiwa. Why Nigerians like this? Why?
Ní sùúrù, ní sùúrù. Just calm down.
Good. Very good. Ìwọ, báwo ló ṣe máa parọ́ ẹ mọ́ mi? Onírọ́ ni ẹ́, olè ni ẹ́, blackmailer ni ẹ́, kí ló ṣẹlẹ̀? Why tó ṣe ń pa ọmọ mi? Oní mo rape ẹ, ìgbà mo rape ẹ. Ṣé mo fọwọ́ kàn ẹ́ rí?
I'm not lying.
Oh.
It's your child.
You see, if you say any word there, I'm going to slap you. I'm going to slap you.
I swear I'm not lying.
Olè, onírọ́. Tó bá fẹ́ gbowó lọ́wọ́ mi, ṣé kò lè tọrọ owó lọ́wọ́ mi ni? Why must you lie?
Lanre, just calm down.
Wo tí mo ṣe ń wẹ̀ bí kì í yá ẹ̀jẹ̀ ni. Look at you. Kí ni gain ẹ?
Please, it's enough. Talk to your client to stop harassing my client.
Well, you need to tell your client to tell the truth.
Yes. Yes.
Tell her to tell the truth.
You need to tell the truth.
I'm not lying.
What is this noise all about? Kí ló ṣẹlẹ̀? Èwo láriwo tẹ̀ pa tó tó yìí? Security!
Ẹ madam.
Ó dá mi lójú pé o mọ̀ dáadáa pé this is the last thing we want in this premises. Àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, walk them out. Ẹ lọ settle scores yìí ta now. What's all this?
Ó yá, bọ̀dá, àǹtí, ó yá, ó yá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, madam tó bínú.
Ẹ ní sùúrù, ẹ má worry, a máa lọ ṣe ti gbọ́. Ẹ mọ nǹkan, at this point, nǹkan tèmi fi pé a máa ṣe ni pé ẹ jẹ́ ká lọ sí lab ká dẹ̀ lọ ṣe test.
Ẹ jẹ́ ká lọ.
Ìyẹn máa wà okay.
Please.
Ó yá, ó yá, ó yá.
Ẹ jọ̀ọ́, ẹ má fi family meeting yín síbí báyìí mọ́, please. Ṣé gbọ́?
Yewande, what's up?
I'm fine.
Jọ, ṣé ọwọ́ ẹ̀ ní key room 15 wà? Torí wọ́n sọ pé Mr. Tajudeen ń bọ̀, so I want to clean up now.
Kò sí lọ́wọ́ mi. Ó béèrè lọ́wọ́ Bọ́lá lókè.
Okay, ó ṣé.
Bye. I know you won't notice them. Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe tán báyìí kan máa gbójú báyìí bí pẹ́ ìmọ̀yàn rí.
Babe, see, I am sorry, alright? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, jẹ́ ká gbà pé mistake ni, ṣùgbọ́n.
Mistake?
Yes. Everything láti bẹ̀rẹ̀ mistake ni.
I know.
Stop, please, just stop it.
Come on, mi ò ń ṣayọ̀mídé náà.
I don't care. Mi ò care.
Nǹkan táyọ̀mídé fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yẹn.
Kí ló mean?
Kí ni mo mean? O ò lè má Yọ̀mídé tó mi. Wọ́n ti ní Ayọ̀mídé kúrò nílé ọkọ. Tí mo bá ní kí n máa kà méjì mẹ́ta, ó ti ní 3 to 4 miscarriages. In fact, ilé tó gbé ń sìn èmi ni mo gbà fún, kò rówó gbalé.
Jọ, kí ni nǹkan tó mọ̀ bá Ayọ̀mídé gan-an? Sọ fún mi.
Kí ni nǹkan tí mo mọ̀ nípa Ayọ̀mídé gangan? Wo, ṣáà wà careful, kó má lọ máa fádà ọmọ ọlọ́mọ. Mo ní kí n sọ fún yín.
Babe, jọ̀ọ́, mo need help ẹ.
Ṣé fẹ́ lé mi kúrò níbi iṣẹ́ ni?
No, mi ò lé ẹ kúrò níbi iṣẹ́. No, I just need your help. Ṣorí case ó ní tí mo ṣe fẹ́ kí èmi àti.
So, òótọ́ ni gbogbo nǹkan tí Ayọ̀mídé sọ. Àbí?
No.
Don't touch me, just move back.
No, it's not what you think.
This is how you are.
No.
Ah, ó disappoint me gan.
No. Please come in. Come in. You okay? How far? Okay, how far? Dá mi lóhùn, kí ló ń ṣẹlẹ̀?
Lanre.
Yes.
Please have your seat.
Oh, thank you.
Ah, situation tó wà nílẹ̀ yìí, ó lágbára gidi gan ni. In fact, in my entire life, I have never seen a thing like this.
Like how? What are you saying?
Those are the results from all the labs.
No, now. One doctor kìíní ni now. No. No, this can't be true.
Lanre, ìyẹn ò possible. At first, èmi náà find it difficult láti believe, but, you know, kò possible kí three different doctors from three different labs fún wa ní fake result tó dẹ̀ jẹ́ the same thing. Kò possible.
Tèmi náà understand ìyẹn, Ronke. Ronke, I had nothing to do with this girl. Nothing at all. Mi ò bá ní anything. Báwo ló wà yẹn lóyún fún mi? Ṣé gbogbo ẹ̀ wá correspond? How? How?
I think you should ask yourself what happened between you and this girl. Ìwọ ló wà in the best position láti sọ fún wa nǹkan tó really ṣẹlẹ̀, because medically you are the biological father of this child. Abi, doctor, please.
Mr. Larry.
Yes.
I am very sure you're the biological father.
How can you?
I mean, those are the results from the labs.
I can see it by myself, but this is not true. I have nothing to do with this girl. Mi ò bá ní anything for so báwo ló ṣe lóyún fún mi? Mi ò ṣọmọdé now.
Lanre, see, you need to take your time to think about what actually happened between you and this girl. Because medically, the result says that you are the biological father of this child. It is there. And you keep saying, you didn't have anything to do with that. You can't go, so I don't know.
I did, Ronke. Ṣé ó yẹ kó máa sọ̀rọ̀ báyìí ni, Ronke? Tí ò bá mọ̀ ẹ́ ní anything, ṣé mi máa báyọ̀ ní nǹkan mi ní mọ̀ pé mo báyọ̀ ní nǹkan ni? I did not. Mi ò inú àti àbí kò yé mi náà mọ́.
Do you know what? It's okay. Doctor, Thank you very much. Thanks for coming.
You're welcome.
I really appreciate it.
You're welcome. I better take my leave.
All right, no problem. Thank you.
Okay.
Okay. You need to believe me. Mi ò bá kẹ́yìn ní anything. Mi ò bá ṣe anything rí. Like nothing, nothing, nothing at all.
Lanre, I am trying to believe you, but it is very difficult for me to believe you because medically these results prove that you had something to do with this girl.
Irú àkóbá ò lè lè báyìí?
This ọ̀rọ̀ àkóbá kọ́ leléyìí sí. It is there.
Ó yà mí náà lẹ́nu. Ṣé wọ́n ṣe?
Well, sórí nǹkan tí èmi máa advice ẹ ni pé maybe you should just take your time and think deep and try to remember what actually happened between you and this girl.
You're highly welcome, sir.
Ola, the lady in room 201, is she checking out?
I think so.
Okay. Are you okay?
Yes, I'm fine. Ẹ bá mi sọ fún Àǹtí Dúpẹ́ pé kán wá èèyàn sí position mi.
What?
Are you guys there for something?
What nonsense is that?
Oh, sorry, we are very, very sorry, sir.
Sorry, sir.
Ṣíṣe náà wá easy láti rí bẹ́ẹ̀ yẹn. Well,
anyways, thank you very much. Thank you.
Hi, Hiwe. How are you? Let's move to the behind the car because of other cars. How are you?
I'm fine.
Wow. You look so much like him. How is your mom?
Like him? What do you mean?
I mean, you look so much like your father.
My father? Do you know him?
Tani ò ní mọ Láre? Gbogbo obìnrin ló mọ Láre, of course.
Kí ni ìyẹn túmọ̀ sí?
I believe you've grown up to know the truth. Tó bá délé, kó o béèrè lọ́wọ́ mọ́mì. We used to work together before as janitress, and I just moved into this area. Jọ̀ọ́, tó bá délé, má sọ pé o rí mi.
Sure, I won't tell her. I won't. Thank you so much.
Are you okay?
Yes, I'm okay. Thank you.
This is your father.
It was a lady who told me about him.
A lady? Who?
She said she knows you. She said she's your friend. You both work together at the hotel as janitress. She said she knows my father too.
Yes. I know the lady. Her name is Yewande. She used to be my friend. But unfortunately, she was having an affair with your father before I heard you. I'm so sorry. I lied to everyone. But I needed to do that because I needed you so badly. After 5 years of childlessness, there was nothing I could do. I was just too desperate for you. Your father wanted me to flush you out. He didn't want me to have you. But I insisted. I stood my ground. Even though I might not do it the right way, but at the end of the day, You're worth it. You're here now. You're worth the stress, the pain, the rejection, the agony that I went through. They all don't matter anymore because I have you. I'm glad you're here. I'm so sorry for lying to you all along.
I'm sorry for misunderstanding you too. I'm so sorry, Mom.
You don't have to be. You did the right thing. I made a mistake. But at the end of the day, my mistake is now a miracle. Look at you. Tí mi ò bá ṣe nígbà yẹn, ó ṣeéṣe kí n má sì ní ẹ báyìí. But in all, I am grateful. Thanks for standing by me. Ó ṣètò jẹ́ ní kejì mi. I love you and I will always do.
I love you so much, Mommy. Thank you so much.
Okay. Thank you. Ó yá, lọ wẹ̀ kó wá jẹun.
Sorry. It's okay. Thank you so much.
Sister mi, you did the right thing. Aren't you finding peace with yourself? It's okay, it's okay. It's okay. You'll be fine. Okay? It's okay. It's okay.
Good afternoon.
What did you just call me?
Daddy.
No, I am not your father. I do not have a child.
You're my daddy.
Who are you?
I'm Tomiwa, your daughter.
Oh, like I said, I do not have a child.
Excuse me. Do you know this woman?
Yes. I do. Ayo. You see, I know the whole story. She was just trying to blackmail me. I am not your father.
Of course you are the father. Good day, Mr. Adebanjo.
Ayomide.
Sir.
What is going on?
I'm so sorry I had to lie to everyone. But this is how it happened.
Àì tó ti ń jẹ látàárọ̀ náà ti tó, jẹ́ ká lọ, àwa tí ń lọlé.
Ah, kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n jẹun yìí. Àwọn bẹ́ẹ̀.
Má worry, ṣùgbọ́n kan, àwa máa padà wá, àwa wà fún ẹ, má fún ẹ, máa padà wá.
Oníjẹkújẹ mà ní pípé kó jẹ wá tán ni.
Ẹ ṣé kò dùn mọ́ ẹ ni? Ṣé ò like ẹ ni? Ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ jọ̀ọ́ jẹ́ ká ṣe mí. Mi ò tí wà okay. Mi tí wà okay, ẹ ṣeré fún mi náà.
A máa padà wá rọ̀lẹ́, á sì lọ. Gbé bá, gbé bá, gbé bá.
Ṣé máa padà wá rọ̀lẹ́? Yeah, ta ni ẹ?
Cleaner, please, would you like your room being cleaned?
Oh, yes, yes, please, come in, come in. Okay, ẹ jẹ́ ká máa lọ, ọjọ́ ìsinmi. Máa ṣe transfer sí ẹ ṣùgbọ́n. Ṣé n ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí kí n ṣe papọ̀? Okay, all right.
Ọmọ, wo bí sperm yìí ṣe clean. Ah, tí mo bá lọ insert ẹ̀ sínú ara mi kọ́, ṣé bí wọ́n sọ pé sperm ò kí ń tètè kú, a good sperm. Sperm mi máa dànù. Ó lè lo like 3 to 5 days tí ó dẹ̀ ní tí kú. So tí mo bá wá insert ẹ̀ sínú ara mi, it might just do a miracle. Ah ah, Ayọ̀mídé, are you crazy? Irú idea burúkú wo ni ẹ? You had better get this off your head. Tó bá wọlé ńsìn, kí ló máa sọ? Oh my God, this is tempting. Anyway, there is no harm in trying now. Ṣó máa ṣiṣẹ́ báyìí? Ó lè ṣe é. Kí ni mo máa wá sọ later? Wọ́n jẹ́ n tẹ̀ try náà jàre.
You did all of that?
Yes, I did. I'm so sorry I had to do that. Odidi ọdún 5 gbáko ni mo fi wá ọmọ ní marriage mi tí mi ò rí. Àìrọ́mọbí yẹn náà ló gbé mi kúrò nílé ọkọ mi kó tó di wípé mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yìí shortly before I met you. Kẹ̀dẹ̀ máa wá wò ó, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn kò ń ṣe nǹkan tí mo plan tẹ́lẹ̀ o. Mo kàn wọnú ilé, mo wá clean ní room yẹn lọ́jọ́ yẹn ni mo rí condom tẹ́ ṣẹ̀ṣẹ̀ lò tán lẹ́lẹ̀. Bí mo ṣe rí, mo wá rántí pé mo ti gbọ́ rí, mo ti kà á náà rí níbì kan pé tí wọ́n bá preserve sperm wípé ó ní agbára tó lè fi wà alive for hours or days. Ni mo wá rò pé ah, àbí kí n tiẹ̀ try ẹ̀, kí n fi sínú ara mi wò bóyá ó máa ṣiṣẹ́. Mi ò mọ̀, it was just a trial. Just because I have been desperate about a child. Kò ń ṣe nǹkan tí mo dídì ní pé mo gbọ́dọ̀ ṣe fún yín àbí mo fẹ́ lóyún fún yín. Nǹkan tó ń ṣe mí gangan tó ń bà mí lẹ́rù ní gbogbo ìgbà tí ẹ máa fi ń bi mí léèrè pé did I touch you? Did I touch you? Tó jẹ́ pé mi ò ní lè sọ because mi ò fẹ́ parọ́ mọ́ yín wípé ẹ bá mi lájọṣepọ̀. But at the same time, ìgbà tí mo ti rí pé mo ti lóyún, mi ò fẹ́ ṣe. Mi ò wá mọ bí mo ṣe fẹ́ confront yín. But in all, I am very sorry. This is the child. Ẹ wo Mr. Adebanjo, kò ń ṣe pé bóyá mo mú ọmọ yìí wá láti wá dá lé yín rú o. Ọlọ́run rí ọkàn mi. Ọmọ yìí ni ọ̀sán lóru kò ní jẹ́ kí n sinmi. I don't know who my father is. I want to see my father. Kódà mo ti sọ fún pé bàbá ẹ̀ ògùn ò sí láyé mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Unfortunately for me, bó ṣe lọ pàdé Yéwándé nìyẹn. Mi ò mọ̀ bóyá ẹ rántí ẹ̀. Yéwándé ni ọ̀rẹ́ mi tá jọ ń ṣiṣẹ́ gbà yẹn tí ó dàbí pé ẹ̀yin àti ẹ̀ like tó jẹ́ colleague mi gbà yẹn. Tí Yéwándé ló jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin gangan lẹ ra hòtẹ́ẹ̀lì yìí, wípé ẹ máa wà níbí báyìí. Tó bá jẹ́ pé kò sọ fún ni, mi tí ẹ̀ ní bother láti mú wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́ dá lé yín rú o. Mi ò wá torí anything. Just for her to know you. That's all. Just for her happiness, please.
Ọmọ mi lélẹ̀.
Yes.
Èmi náà lọ́mọ látijọ́ yìí náà. So this is my child.
Ẹ ò tí bímọ.
No.
Rárá.